Dòdò ló wá ń gbé mi ní condition. Recharge card urgent 2K. Kò dúró níjọ́ mo ti pàdé ẹ. Àgàgà bó bá wá mi wálé, ọ̀kẹ́rùkẹ́rù lọ lé mi. Bọ́lá, kò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Má ṣe báyìí fún mi. Kì í ṣáà máa ṣèná sí bá àṣà ìlàsàn. Bí mo bá
Bá ní ká gbọ́ra wa.
Wàá máa fún mi ní story.
It is the first time.
Wàá tún máa sọ
Mo ń ṣe nǹkan oṣù lọ́wọ́ náà.
Wàá máa fún mi
Gbogbo abẹ́ inú ló ń ta mí. Wèrè. Ó dẹ̀ lọ sílé ọlọ́jẹja.
Bọ́lá. Tó ṣe yóò dáa.
Thank you.
Orí má ṣe mí lápọ̀dà tí ó rọkọ̀ elékuru wálé. Má ṣe mí lápọ̀ fún géèmù ọ̀tẹ̀ tí ó yẹ jí wò nílé nílà. I must check am, feel am, drive am bóyá.
Ẹ ń láti check ẹ̀, feel ẹ̀, drive ẹ̀ bóyá ó gúnrégé.
I must check am, feel am, drive am bóyá sẹ́ngẹ̀mẹ́ngẹ̀.
Ọlọ́run má jẹ́ ṣàṣedànù, má jẹ́ kó mi sígbó, wọ́n bá ń tò ẹ́ pé má ṣe tọ́ra rẹ̀. Ẹ lọ bá wo lórí YouTube, ẹ jẹ́ ṣàánú ajé o, ẹ̀yin náà rí fídíò yẹn o. Ọlọ́run ò ní pa yín kékeré o.
Ó nípa bí ó nípọn. Ó nípọn
bí ò ní pọn sẹ́.
Ọlọ́run
ó yọ ọwọ́ rẹ̀ o. Orí rogodo àbórí gbaya. Bó bá bóyá orí rogodo àbó fẹ́ lẹ̀, àwọn ṣiṣi yín lẹ̀.
Orí báyà.
Ẹ má jẹ́ ń ṣe gbogbo wa ẹ dẹ̀ bá groove mi. Hello. Hello.
Ok. Àǹtí Yínká.
Sir.
Hello ma.
Hello, mo ń gbọ́ yín.
Ẹ káàsán.
Ẹ káàsán mà.
Hello ṣá, hello ṣáàtì Yínká mo pè.
Àǹtí Yínká lẹ pè, kí lẹ fẹ́ mà bí sà?
Hello?
Àǹtí Yínká lẹ pè.
Mo ń kí yín náà ni, mo kàn ní akí yín ni pé tó jọ́ mẹ́ta o. Tí mo ti gbóhùn yín, mo ní kí n kí yín ni.
Ẹ jọ̀ọ́, ta ló ń kí mi?
Ẹ pẹ̀lẹ́ mà, àwọn ọmọ ń kọ́ṣẹ́ gbúrò lé.
Adúpẹ́ mà.
Alájà ni ọ̀wá tá a mọ́ ń gbádùn yín ni o.
Ẹ ṣé mà, God bless you mà. Ẹ ṣeun mà.
Àwọn tá a mọ́ ń gbádùn yín ni o.
Ẹ ṣé ìyá mi. Mà.
Àkùnmí ọdún o.
Yes ma.
Yóò bá wa láyé o.
Àṣẹ Ọlọ́run.
Ọlọ́run á dá ọmọ sí o.
Àmín Ọlọ́run.
Àkówọdé láyé àtàláfíà.
Àmín o, àmín Ọlọ́run.
Mo ní kí n kí yín ní àti nǹkan.
Ẹ ṣé mà.
Ó dà mà.
Ó dà mà.
Kẹ́ ẹ ní nice weekend wa.
Yes ma. Ah, ẹ jẹ́ ká ń gbọ́ orin mi. Ẹ ti pa aṣọ orin yẹn mọ́ mi lára, ó máa ṣe o.
Ó yà kótó rẹ̀ o.
Àbójì sínú. Ó má jì sínú àbólé téńté.
Ó sún mi tí náà
Àbójì sínú sẹ́.
Bọ́lá.
Máa yẹ wò yẹn wò dáadáa. Ó jẹ́ ya yẹ̀ wò dáadáa. Má lọ gbọ́ pé má jẹ́ àdóra wa ká tó lọ sínú ilé ọkọ o. Yẹ̀ wò yẹn wò dáadáa.
Òkú bété.
Bóyá òrùlé.
Wọ́n yà bẹ́ẹ̀rẹ̀ o.
Yàbẹ́ yẹn wò dáadáa. Bí tọ́ọ̀ṣì kò fi wò ó kó lajú ẹ lẹ̀. Kó jẹṣẹ́ yẹn wò ná.
Wọ́n wo bẹ̀ yẹn wò.
Ó ti wà lórí ní gbogbo digital platforms, bóyá Spotify ni o, bóyá Audiomack ni o, bóyá iTunes ni o, Apple Play ní, everywhere ló wà. Ẹ lè lọ download ẹ̀, Yinka TNT, Urgent 2K by Yinka TNT. Tẹ́ bá fẹ́ wo fídíò ẹ̀, ẹ lọ sórí YouTube. Iṣẹ́ ti yàtọ̀ nísìnyí àti láwọn tó ń look after iṣẹ́ wa, so ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ yẹn ẹ ní máa rí lórí Facebook mọ́. Iṣẹ́ kan tí ẹ̀ ń bọ̀, Adùn Adùn àti Olólùfẹ́, ìyẹn náà ń bọ̀ lọ́nà, so ẹ máa máa rí iṣẹ́ mi náà dẹ̀ ń bọ̀. Fíìmù mi Iyì Wúrà, Iyì Wúrà náà ó ń pòpọ̀ lọ́wọ́. Orí YouTube lẹ ti máa máa wò. So for those of you tẹ́ ẹ̀ tí subscribe sórí Yinka TNT lórí YouTube, please go and subscribe. If you really love me and you love what I'm doing, do please go and subscribe to my YouTube channel. I'm begging you. You know I don't come to beg for money. I don't beg for money. I don't beg for stars. Even tẹ́ bá fẹ́ fún mi, màá gbà, but I will never come. Mo ń ṣiṣẹ́, mi ò lè wá around to àwọn èèyàn kí n má sọ mí. The only way you can support me is to go on my YouTube channel and subscribe and watch all my shows. I mean my songs, my videos, my movie. Nǹkan tó lè fi support mi nìyẹn. YouTube, ẹ rí pé gbogbo àwọn èèyàn tó bá ní, gbogbo àwọn èèyàn tó rí ní ìwà òkè dáadáa, wọ́n ti ń sign out of YouTube díẹ̀, wọ́n ti ń sign out of Facebook díẹ̀díẹ̀. You would agree with me that Facebook is too toxic fún ẹni tó bá wà normal. So ẹ rí pé àwọn èèyàn ti ń sá láti wá sórí Facebook. You don't want to open your app in the morning and all you would hear ni pé èpè fún ọmọ, èpè fáwọn èèyàn, kíníkan kíníkan. So for me, I cannot flourish in a toxic environment. I can't. Mi ò lè flourish, mi ò lè survive ibi tí ó bá ti wà toxic. I'm a very peaceful person. Nǹkan máa ń tètè tọ́nu mi, mi ì dẹ̀ kí n robi pẹ̀lú yàn. I cannot flourish níbi tó bá ti wà toxic. And you see that people are gradually, àwọn tó sì wà normal, wọ́n ti ń kúrò lórí Facebook díẹ̀díẹ̀, and which I think I'm one of them and a lot of people. Because Facebook, you see people tí wọn ò ṣe, tí wọn ò rò ẹ́, àwọn èèyàn dẹ̀ máa ta sí wọn. So it's better to keep my face and everything and my project, my craft, my art kúrò lórí Facebook. I think I'm bigger than the face, than àwọn kọ̀ọ̀kan. So I have to, tó bá love me, if you really love me, please go and subscribe there to my YouTube channel and watch my movie tó ń bọ̀, Iyì Wúrà. The Urgent 2K video is there. Kò sí ẹni tó wo fídíò yẹn tí ò wá fún mi ní kudos. Kò sí ẹni tó wo fídíò yẹn tí ò wá ṣe kudos fún mi. Kò sí ẹni tó wo fídíò yẹn tí ò wá sọ thank you fún, tí ò wá sọ pé, "Ah, ọmọ ní ẹjọ́." And you will know that fídíò yẹn, millions ló ti wọlẹ̀ síbẹ̀. So kò ń ṣe just, it's not just any video. And that is àwọn quality video mi. Àfi tó tún bá máa high jù yẹn lọ nísìn, ntẹ máa máa rí nìyẹn. Àwọn ìta ti ṣe sẹ́yìn náà, àwọn tó ṣe mo fún wọn ní kudos, but nísìn àwọn videos tẹ máa máa rí, àwọn videos tá fi máa máa teach àwọn tó fẹ́ ya video tí wọ́n sì wà ní ẹgbẹ́ jẹ́gẹ́dẹ́ tiwa. Mi ò sọ àwọn Davido, àwọn Wizkid o, àwọn tó sì wà ní ẹgbẹ́gẹ́ tiwa, àwọn tó fẹ́ ya fídíò, àwọn tó ń kọ gospel kìíní kan, a máa fi teach wọn bó ṣe ń ya fídíò. Not just because most of them, wọ́n máa ń take àwọn public for granted. Wọ́n á kọ́ lọ shoot any rubbish nítorí orin wọn ti lọ. This is how to shoot video. Mi ò lé ẹnu. Whatever, anything worth doing at all is worth doing well. That's how I do my things. Mo máa ná owó lórí nǹkan, mi ò mind. Owó tí èèyàn lè fi ṣe oríire láyé. Ńgbà tí mò ń fly, mo fi ṣe orin, mi rí kọ́bọ̀. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn new kinní ti take over orin mi sìn. So I will be releasing orin láàrándí iṣẹ́ mi from time to time. So please, Urgent 2K is on YouTube. The video is there. Go and watch it. And you can download the song from iTunes, from Apple Play, from this Spotify, gbogbo digital platforms ló ti lè download orin mi. And if you love me and you love my craft, you love my art, please do go and download. Ẹ rí pé I'm not begging you for stars and I'm not begging you for money. I'm not saying come and contribute money for me. Ẹ lọ ṣe nǹkan tí mo fi ọwọ́ mi ṣe, èrè lọ́lọ́jà ń jẹ. Ẹ lọ bá mi download ẹ. Ọmọ yín ò ní kú, iṣẹ́ yín ò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́. Èyí tí mo fẹ́ sọ nírọ̀lẹ́ yìí, èèyàn kan send voice note sí mi, but ẹni tó send voice note sí mi yẹn agree pé kí n pè wọ́n. Ẹ jẹ́ kí n pè wọ́n wọlé, ọ̀rọ̀ wà lórí ẹ̀.
Bọ́lá mo bá ẹ sọ.
Ó wá ń gbọ́ rí gbére, oúnjẹ já tútù jẹ́ dòdò, ó wá ń gbé mi ní condition. Recharge card urgent 2K kò dúró níjọ́ mo ti pàgbé rẹ̀ àgbààgbà tó bá wá mi wá. Hello, hello ìyá.
Hello, sis.
Ọ̀rọ̀ yìí ni mo fẹ́ sọ nírọ̀lẹ́ yìí. Mo wá fẹ́ kẹ́ Nǹkan tó interest mi nínú nǹkan tẹ́ ẹ sọ òun ni pé ẹni yẹn tẹ́ get lọ́dọ̀ mi yẹn, torí nǹkan tí mo ṣe fẹ́ sọ ni àwọn hypocrite, àwọn tó ń tọra wọn tọrọ bí Ọlọ́run làwọn ń tàn.
Okay.
Ẹni onítọ̀hún kò kí ń gba hòtẹ́ẹ̀lì, ẹni nínú church lẹ ti ń dóra yín. Ẹ bá mi, ẹ dẹ̀ ní alàgbà church ni, ẹ bá mi sọ sókè.
Bẹ́ẹ̀ ni, inú ọ́fíìsì ẹ̀, inú ọ́fíìsì ẹ̀, inú ọ́fíìsì ẹ̀ ní church.
Nínú church, ní church. Nígbà tẹ́ bá ń dóra yín nínú ọ́fíìsì, ẹ ṣàlàyé fún mi, nígbà tẹ́ bá ń dóra yín nínú ọ́fíìsì ní church, níbo làwọn ará ìjọ máa ń wà?
Bẹ́ẹ̀ ni. No, wọ́n máa ń bá sọ́wọ́ alẹ́. Wọ́n máa ń gbé mi bí nǹkan bí during the week ni, kò kí ń ṣe bóyá bí 11 or 12 ni máa pìkì.
Ok. A wá gbé yín lọ sí church.
Wọ́n máa ti bọ́ sọ́wọ́ alẹ́.
So kò kí àwọn èèyàn ń sunu church yẹn, wọ́n ń ṣẹ̀sìn gbà yẹn ni.
Wọ́n ń ṣẹ̀sì nígbà yẹn. Wọ́n ń ṣẹ̀sì nígbà yẹn.
Ẹ sọ fún mi pé ẹ ti suggest fún pé why tó ṣe ń doyin nínú church, kí ló wá sọ?
Wọ́n ní òun láìpẹ́ máa lọ sí òtẹ́. Bóyá àkọ́kọ́ lè ṣẹlẹ̀, òun tiẹ̀ láìpẹ́ rárá. Mo ní kí ló dé, kí ló fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀? Kò sí àwọn tó máa ṣẹlẹ̀. Ó lóun ò láìpẹ́, ó lóun ò kí ń lọ.
Olo, kí ló wá ṣẹlẹ̀ láàrin yín?
Mo dẹ̀ pé kò lè sanwó láàrin ìlú àti ẹ̀. Ó láwọn ni ẹni tó láti ìgbà tí a ti wà, àbí ìgbà tí wà ń sìn, ó ti á lọ bí 6 months or 7 months.
Ó là bọ̀, mo fẹ́ bèrè nǹkan kan lọ́wọ́ yín, ṣó lóko?
Wọ́n díẹ̀ kò tóbi náà lọ títí kò tó wà òkè.
Bọ̀ ṣó mo kó lò, ṣe máa ń gbádùn oko ẹ̀?
Ah, kí la fẹ́ ṣe àti ìka?
Bọ̀ ṣe ń gbádùn ẹ̀ ń gbádùn oko ẹ̀?
Mò ń gbádùn ẹ̀ ìgbà tí ò bá sílẹ̀.
Now, mo fẹ́ bèrè ibi tí mo mọ̀rọ̀ lọ, mò ń bọ̀ o. Inú church tó ti ń doyin yẹn, ṣé òun ló ní church yẹn àbó òun lálàgbà church yẹn?
Okay. Ó dà pé òun la làgbà church yẹn. Wọ́n máa ń sun ibẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n ní bẹ́ẹ̀dì CAC ni.
Irú church wo? Ṣé CAC church?
Wọ́n ní bẹ́ẹ̀dì níbẹ̀.
So and gbogbo àwọn, ṣó níyàwó?
Àwọn oníyàwó ilé rẹ̀. Ó ní ìyàwó òun ní bẹ́ẹ̀ ni, ó ní ìyàwó òun ní stroke.
Ó níyàwó ńlé níbí? Okay.
Òun ò jẹ́ kóun lè bá a sọ̀rọ̀.
So ibo ni ibo area abo ló ti ń doyin nínú church yẹn?
Nínú ọ́fíìsì bẹ̀rẹ̀.
Nínú ọ́fíìsì nínú church.
Nínú ọ́fíìsì bẹ̀.
Ó níjọ́ kan tẹ́ sọ pé wọ́n fẹ́ ṣe practice àbí wọ́n fẹ́ ṣe nǹkan kan.
Yes, wọ́n ń ṣe practice lọ́wọ́ bàtà máa dé bẹ̀. Tá máa dé ibẹ̀. Àwọn tí wọ́n wá ṣe practice ń bẹ̀ wọn ò tí ì lọ.
Okay.
Àwa dúró títí títí ó lọ bí òun ò máa èmi ò lè dúró pé kó jẹ́ ká lọ sókè, ó lóun ò lè lọ sókè, ní oṣù tó máa gbé mi lọ́lé o.
Okay.
Ó dẹ̀ gbé mi padà lọ́lé. Bọ́tà àwọlé o, ó park mọ́tò sí ẹnu ọ̀nà church yẹn.
Church.
A wà nínú mọ́tò ní àti ẹ̀.
Bọ̀ nítorí pé wọ́n ṣe practice, tó bá yẹ pé kò ṣe pé wọ́n ṣe practice yẹn, ẹ ti ẹ̀yin kòkòrò yín ẹ ti ya wọnú ilé lọ.
Bẹ́ẹ̀ ni,
Okay.
bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ sọ fún yín wípé Ọlọ́run ò fẹ́.
Kò sọ bẹ́ẹ̀ o, bó ṣe wà yẹn gan, ọmọ ìjọ kan ló lóun kọ́kọ́ ń bá sùn tẹ́lẹ̀.
Okay.
Wọ́n ní bọ̀tìgbà tí ọkọ ẹ̀ fẹ́ mọ̀ lòun ò ṣe mọ́.
Okay, ó mọ̀ pé lọ and alàgbà church yẹn ni. Olórí burúkú ni wọ́n.
Alàgbà alàgbà ni o, alàgbà ni o.
Olórí burúkú ni wọ́n. Ẹ̀yin máa wọ́n ta sẹ́mi, ṣe ń gbọ́ alàgbà church tó lọ ń dó obìnrin nínú church. Èmi ò fault ẹ o, torí inú church ẹ ni, mi ò fault ẹ. Bó ẹ̀yin yìí náà lẹ máa wá máa bú èmi. Lẹ máa ní pé pẹpẹsẹ ẹ rí pé wèrè ni alàgbà, àbí mo ṣé mo tọwọ́ bọ̀ yín lẹ́nu, ẹ ti send voice note sí mi.
Láíláí, mo send 5 days sí o, mo send ẹ̀.
Ìjọ́ wo lẹ àtìgbà wo lẹ ti ń dóra yín nínú church?
Ìgbà tó pé tí ò fẹ́ ṣe láti September kan ni àbí?
Lẹ ti ń dóra yín?
September bí bẹ́ẹ̀ ni,
Lẹ ti ń dóra yín nínú church?
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Okay. Now, wọ́n fẹ́ bẹ̀rẹ̀, ó dẹ̀ yín, ó di ọkùnrin mélòó tó bọ́ lọ́wọ́ yín nítorí wípé kò lè ṣe nǹkan kan nísìn?
Kò sọ̀rọ̀ ọkùnrin lẹ́yìn òun yìí nìkan.
No, ó dà
Even though wọ́n yìí pè mí, ó yìí pè mí lọ́dún.
pé mo ti kọ́kọ́ fún yín léèyàn kan tẹ́lẹ̀.
Ọ̀nà ẹ̀ jìnnà ni, ọ̀nà rẹ̀ jìnnà.
Okay. Bọ̀ eléyìí tó ń doyín nínú church yìí, báwo lẹ ṣe máa wá feel fún àwọn tó máa ń bú èmi, alàgbà church tó dẹ̀ ń gbóbìnrin lọ sínú church CAC tó lọ ń do? Èmi ò fault ẹ o.
Kódà,
Mi ò fault ẹ o, kò sí tó kàn mí o.
kódà, kì í ṣe pé bóyá ó kàn sí ìyàjọra, òun náà ń sọ nà, òun náà ń sọ.
Báwo kí lẹ máa fi bú èmi?
Even though gan máa ṣe ẹ̀hún sílé fáwọn èèyàn. Máa ń báwo ló ṣe ń ṣe bẹ́ẹ̀ fáwọn èèyàn. Ó ní oníkálukú ló ń dọ́gbọ́n ara ẹ̀. Oníkálukú ló ń dọ́gbọ́n ara ẹ̀.
Wọ́n máa ń ṣe kí ni fáwọn èèyàn?
Mo tó sọ fún mi rẹ̀. Ó máa ń ṣe àwọn tó bá wá ọkọ àtìyàwó tó bá ń jà wípé bóyá kínní òun ló máa ń mú Bá wọn sọ̀rọ̀, ṣe gbogbo ẹ̀.
Counseling.
Nǹkan tó máa sọ fún mi yẹn ẹ̀.
So
Wọ́n ní wọ́n á sọ pé kí ló tẹ̀ yìí wá ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ní à oníkálukú lọ́wọ́ ní òun ò lè sọ fún wọn pé kọ́ lọ fáwọn ìwé ara wọn nà. Oníkálukú ló ń gbọ́ sáà rẹ̀.
Ok, ó máa ń mọ ó ṣe pé wọ́n máa ń mọ òótọ́, ẹ máa ń rí pé wọ́n máa ń parọ́ fáwọn èèyàn.
Wọ́n tó sọ fún mi yẹn. Ọmọ òótọ́ o, ọmọ òótọ́ o.
Wọ́n máa ń parọ́ fáwọn èèyàn.
Ah, èmi máa ń sọ fún un, àní kí ló tẹ̀? Á ní àṣekùn lòun máa sọ pé kí ìyàwó ẹ̀ lọ bẹ́ẹ̀ lómi ni, ó lẹ́nu màá bá òun pé ọkọ òun ò lè dé òun dáadáa, kìíní kan kìíní kan.
Ṣé òun bó ṣe wà yẹn, ṣé ó sọ pé òun dóyàwó oníyàwó?
Àwọn sọ ó ní ẹni tó kọ́kọ́ sílẹ̀ tó rí i tó introduce ara wa síra wa. Ó ní ará church àwọn ni. Ó ní bọ̀tìgbà tọ́kọ ẹ ti mọ̀, tọ́kọ ẹ ti fẹ́ mọ̀ lórí ní òun sílẹ̀.
Òun náà dẹ̀ níyàwó.
Ah, níbẹ̀ tọ́jọ́ ń lọ síbẹ̀, tọ́jọ́ wà ń bẹ̀ ni.
Ok, ẹ ṣe, màá pè yín padà. Ẹ mọ nǹkan tó jẹ́ kí n pe wọ́n.
Okay.
A ní wèrè. Ẹ hello.
Ẹ ǹlẹ́ máa o.
Yes sir, ṣé mo pé mo wà live, sir?
Ẹ mo rí pé ẹ wà live, ẹ dẹ̀ ń sọ pé ẹ mo wá rí topic yẹn mo ṣe ń pè.
Ok. Yeah, mo ṣì máa sọ̀rọ̀ lórí topic yẹn sir. Ẹ sì farabalẹ̀, màá sọ̀rọ̀ lórí ẹ̀.
All right.
Yeah. Now, ẹ jẹ́ kí n sọ fún yín. Èmi táwọn àwọn pásítọ̀ ẹnu wọn lọ̀rọ̀ mi ti dùn jù. Wàá máa gbọ́, "She's the daughter of Jezebel. This is a kìnnì kan from the pit of hell." Àwọn olórí burúkú má ṣàǹfààní ẹ̀dá. Àwọn àáfàá wa máa gbọ́, "Àwùsùnbí láìmí náà ṣe tánì rajim. She's a kìnnì kan, she's a kìnnì kan, she's a kìnnì kan." Ó nìyẹn. A pastor from Christ Apostolic Church. Ọ̀dọ̀ mi ló ti rí obìnrin. Inú church náà ti ń dóra wọn. Ó lóun ò lówó tóun máa fi gba hotel. Ibi tí mo ti wá lọ, tí mo ti mú ọ̀rọ̀ yẹn wá fún ẹ̀yin tẹ́ ṣì wà ní bus stop Arìndìn. Ọ̀run ló mẹni tó máa là. Ìdájọ́ èèyàn kankan ò sí lọ́wọ́ ìdájọ́ èèyàn kankan. Ọ̀rọ̀ matchmaking tí mo fi sí fún ẹ̀yin obìnrin tẹ́ wà ní London àbá America, it's a group fún obìnrin, strictly obìnrin. Èmi ni màá máa fi picture ọkùnrin sínú ẹ̀. Tó o bá wá like ọkùnrin tí bá ju picture ẹ̀ sí, ìwọ obìnrin yẹn wà wá pè mí lẹ́yìn. And I have my reasons for that. I don't condemn people. I have a lot of obìnrin tó jẹ́ pé obìnrin ni wọ́n ń ṣe, tí wọn ò dẹ̀ lè bọ́ síta, wọ́n wà wọn ò lè identity wọn, wọn ò lè fi wọ́n, ṣùgbọ́n wọ́n save pẹ̀lú mi. Ìlú tá wà yìí, èmi ò ní sọ wípé lọ ṣe, mi ìdẹ̀ ní kó má ṣe. But if you are in that group, tẹ́yìn méjèèjì jọ ń chat, tẹ́jọ jẹ́ pé bóyá ìkọ̀kọ̀ náà níyín, ẹ lè jọ chat. But my own group for obìnrin is strictly for relationship. The kind of relationship that you want, it depends on, I mean, it depends on what you want. It's not my business. But èmi create obìnrin group yẹn so that mi ní fi obìnrin àtọkùnrin sọ́tọ̀, nítorí wípé àwọn obìnrin kan wà tí ìyà ń jẹ, ìyà oko ń jẹ, tí wọ́n dẹ̀ fi ọkùnrin dẹ́ngẹ́rẹ́. So tó bá wà nínú group yẹn, tí bá ju ọkùnrin síbẹ̀, picture ọkùnrin gan ni, kò ń ṣe ọkùnrin kankan. Ìwọ tó bá ti jẹ́ pé ọkùnrin tó mọ̀ ni, wàá ti tètè sọ fún mi lẹ́yìn. Tó bá jẹ́ ọkùnrin tó fẹ́, wàá ti tètè sọ fún mi lẹ́yìn. Mi ò ní gbé ọkùnrin live síbẹ̀. Picture ọkùnrin tó fẹ́ obìnrin, màá ní, "Send me your picture and I will put your picture there." Ìwọ obìnrin tí n bá wá send picture síbẹ̀, tó bá jẹ́ picture ọkọ ẹ̀, o ò ní lè sọ̀rọ̀, because kí ni ìwọ náà ń ṣe nínú group yẹn? Ẹ̀yin méjèèjì jọ ẹjọ́ ń serve watch ara yín, ẹjọ́ ń ṣọ́ra yín serve ní. So mẹ́nu mọ́ ni. Tó bá jẹ́ picture ọkọ ẹ̀, o kò lè wá bá mi lẹ́yìn pé, "Àǹtí Yínká, ọkọ mi màlẹ́ ní kíní kan kíní kan, kò sí nǹkan tí mo máa ṣe sí." Bọ́ o ò ní lè pariwo síta, because kí ni ìwọ gan ṣe ń bẹ̀? Èyí tèmi fẹ́ ṣe, mo fi protect obìnrin. That group is strictly for obìnrin. Ọkùnrin tó bá fẹ́ relationship, màá sọ, màá kàn ju picture ọkùnrin yẹn síbẹ̀, màá fi age ẹ̀ sí, màá fi orúkọ ẹ̀, màá fi orúkọ àdàpè sí, màá fi location ẹ̀ sí. Tó bá wá fẹ́, wàá wá gbé picture yẹn, wàá wá send ẹ̀ sí mi pé, "Aunty Yinka, I'm interested in this person." That's the essence mo fẹ́ create group obìnrin yẹn nìyẹn. Number one. Number two, ṣe rí ní London yìí, èèyàn kan fẹjọ́ sùn mí lẹ́ni, irú woman yìí náà. Tí obìnrin bá ti miss ẹ̀ láàárọ̀ ọjọ́, tó ti miss ọkọ tó kọ́kọ́ fẹ́, tó dẹ̀ ti bímọ, tó ti wá di single parent, tó ń wá bóyá o dẹ̀ ti wá ní one or two relationship kò work, ó wá ń fẹ́ relationship. Most of the time, èmi máa encourage àwọn tó bá yẹ pé wọ́n ti bímọ, tọ́mọ wọn sì kéré, tó dẹ̀ jẹ́ career person, kan ní permanent relationship. Mi ò kí fẹ́ kí wọ́n tètè rush lọ fẹ́ ọkọ.
Ó wá rí bẹ́ẹ̀, ìlú òyìnbó, pàápàá London yìí, ó kéré, àwọn èèyàn dẹ̀ mọ́ra wọn. Nígbà míì tó o bá sọnù, o ò lè rí e. Nígbà míì kò ṣe gbogbo nǹkan tó o bá fẹ́ ló máa rí. Ẹlòmíì ọlọ eré mi ò pàdé olówó pó fẹ́ fẹ́ mi. Àwọn olówó tí mò ń pàdé, àwọn tó ń ṣe nǹkan fún mi láyé, àwọn tí ò sí nǹkan kan láàárín èmi àti wọn ni. Honestly, àwọn olówó tí mo dẹ̀ ń pàdé tó fi tó fẹ́ fẹ́ mi, mi ò like personality wọn, mi ò like bọ́n ṣe rí láti ní kékeré mi. Mi ò kí ń worship owó. So tó bá jẹ́ obìnrin tó wà into relationship, especially ní diaspora, tó dẹ̀ ní ọkùnrin kan gbámú báyìí, tọkùnrin yẹn bá ní okó tó lóko lọ́wọ́, tó lè do ẹ dáadáa, tó dẹ̀ ń ṣiṣẹ́ ẹ lọ́wọ́, má bother pé kò ṣe nǹkan kan fún ẹ. Owó tó bá make gan lẹ́ẹ̀kọ̀ọ̀kan, máa fi owó yẹn máa fi sanwó okó indirectly, nítorí èmi àti yín mọ̀ wípé okó tó da tó gidi kò easy, kò common ní diaspora. Ọ̀pọ̀lọpọ̀ wọn, okó wọn ti bàjẹ́, ìjẹkújẹ tí food ti bà ayé wọn jẹ́, tí chicken and chips ó ti òróró ó ti pa okó wọn. Tó bá wá wà ní diaspora, tó dàjà rí okó kan tó ṣiṣẹ́ dáadáa, mi ní kọkùnrin yẹn má ṣe fún ẹ o, but má expect too much. Mi ní kọkùnrin yẹn má ṣe fún ẹ o, but má expect pé bóyá ó ń láti ṣe fún ẹ. Tó bá ṣe fún ẹ, jẹ́ kó jẹ́ additional, má expect ẹ. In fact, fi sọ́kàn ara ẹ pé owó tó o ní lọ́wọ́, o fẹ́ fi ra ayọ̀, o fẹ́ fi ra happiness. O mọ reason tó bá fi ọkùnrin èèlẹ̀ nítorí pé kò ṣe fún ẹ, o filẹ̀, o lọ bá bí, o lọ bá bí, o filẹ̀, o lọ bá sí. Mo ti ní èèyàn kan tó yẹ pé tí mo mọ̀ rí nílùú yìí, tẹ bá jọ wọ party, àwọn mẹ́rin nínú ọkùnrin mẹ́rin nínú party yẹn wọ́n ti do. Mẹ́rin nínú àwọn ọkùnrin tó wà ní party yẹn wọ́n ti do. Lẹ́ni tí mo mọ̀ dáadáa ni. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kò jẹ́ obìnrin tó bá ti di pé òun change, òun change, òun àròkọ, pàápàá ní London yìí, ní UK yìí, ọwọ́ máa ń kan wọ́n, máa ń mọra wọn gan. Ṣó wá dáa kó wá sọ ẹ́ di laughing stock tó bá débì kan? Ṣó dáa kó wá mú ọ̀rọ̀ ẹ ní topic, kó wá máa sọ̀rọ̀ ẹ pé lágbájá ti do, à ò mọ́mọ́ yẹn ni, lórí wípé òun wá owó, lórí wípé òun wá nǹkan? Tó bá ti gbá okó kan mú, tí okó yẹn dẹ̀ dúró ore, tó ń dú ẹ dáadáa, mi lè ní kó ṣìnà, kó fìnà sí bá àṣà, kó pàdánù ara, kó pàdánù ẹ̀mí. Tí ò bá lówó tó máa ná fún ẹ, ṣùgbọ́n tó bá lóko lábẹ́, torí a lè do without okó, pàápàá ní diaspora, a lè do without okó. Gbàgbé ẹ̀. Tó bá wá rí okó gidi tó dúró ṣámṣám, má wò pé kò fún ẹ lówó. Tó bá ti ń fún ẹ ní okó gidi, èló ló fẹ́ ná fún? Pápátá á wà wá sóúnjẹ á jẹ. Tó bá lọ olè, tó bá lóun fẹ́ wá, olè ra ticket fún, máa ṣe fún. Integrity ẹ ló fi ń keep intact. Kò ṣe pé bíyá látara ẹ, látara wípé o ò fẹ́ máa ṣe káàkiri, látara wípé o ò fẹ́ ní reason láti filẹ̀ kó tún lọ mẹ́lòmíì. Mélòó ló fẹ́ dó láàárín ọdún kan nínú ìlú kan? Nàìjíríà tóbi, o lè kúrò lẹ́kọ̀ọ́ kó lọ sí Ìbàdàn, kó lọ sí Ìlọrin. Bẹ́ẹ̀ UK kéré. Àwọn ọmọ tó àfi tó bá lọ fẹ́ àwọn tó wà ní UK tẹ́ pé wọn ò tiẹ̀ kí ń jáde wọn. Béèyàn bá lọ date irú ọlá tèmi sìn, kó wá ní òun fẹ́ lọ, o kò sí bóyá fẹ́ ṣe. Anywhere tó bá rìn sí, wàá bọ́wọ́ ẹ̀ ń bẹ̀. Ọlọ́run, anywhere tó bá rìn sí, wàá bá ọwọ́ ẹ̀ níbẹ̀, níbi tó ṣe bó ṣe rọra popular dé. Hello.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán.
Àti ẹ̀ka.
Yes.
Orúkọ mi ni Tóbi.
Anywhere tó bá rìn sí, wàá bá ń bẹ̀. So ṣó wá dáa tó bá ti rí okó kan tó ti settle, tó ti rẹ́nìkan tó ti settle, tó dẹ̀ ní okó tó da lábẹ́, tó dẹ̀ dùn wò díẹ̀, jọ nítorí Ọlọ́run, ìwọ̀nba tó bá ṣe fún ẹ, gbà á. Má ti torí pé kò fún ẹ lówó kó lè lọ. Èèyàn wọn téèyàn bá torí epo jẹṣu, wàá torí iṣu jẹpo. Ẹ wá fẹ́ sọ fẹ́mi àti ṣé okó tó ń torí èèyàn fi ń keep ọkùnrin ni? Okó tó ń torí èèyàn fi ń keep ọkùnrin, okó tó da, tó ní kìmí, tó kúnbò, tó tẹ̀ mọ̀bódó, kò common, kò tiẹ̀ wọ́pọ̀ nílùú òyìnbó yìí, torí gbogbo okó wọn ló ti wàlẹ̀ àrè àṣà. Okó ẹlòmíì ti relédè ẹnu la rí bí atajàkàrà, torí us and Curtis tó bá ti lọ rà ní ṣọ́ọ̀bù báyìí, tó bá ti gbé sára gẹ̀ǹgẹ̀, tó wá jacket, black jacket kan tó gbélé, wàá rò bóyá okó ni mí. Àmọ́ mọ́ páàkì okó ẹ̀ kó wú síta, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Òfútù fẹ́ tó òyìnbó lè rọ ni ó ti tán. Okó yẹn ti padà síbi tó ti wá. Tó bá wá jàjà rí okó kan láàárín ẹgbẹgbẹ̀rún okó, wá gbọ́, o wá lè sọ pé torí pé o mú okó yẹn dání, òun tọ́jú ẹ̀.
Kò ní dóbò míì. Okó tó wù ẹ́ tí wọ́n rí, tó wù ẹ́ lójú, tó jókòó tì, àfi tọkùn obìnrin mi ò bá rí, tóbìnrin mi náà bá rí, wọ́n á fẹ́ jókòó tì. So ti ẹni wípé má fọkàn sí pé ó fẹ́ fún ẹ lárùn, wọn ò lè fún ẹ lárùn. Ìjọ tó bá ti fẹ́ do, ìwọ fúnra rẹ ni kò protect ara ẹ by giving the man condom láti do ẹ. Ẹ má jẹ́ ká tanra wa. Okó tó ń torí nǹkan téèyàn fi lè jókòó ti ọkùnrin nínú ìlú yìí, honestly, torí wípé kò okó tó da ní ìlú òyìnbó ò wọ́pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn, iṣẹ́ 67 hours, 70 hours ò jẹ́ kán sinmi mọ́, stress ti pa okó wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò lè fi owó ra oúnjẹ gidi, bí kó máa ra chicken and chips, bí pé kó lọ máa ra nǹkan àrẹ́jẹ àrẹ́jẹ àrẹ́jẹ, kó lọ máa ra ẹsẹ̀ chicken nínú ọjà tó máa bá wọn fi pẹ ẹ ṣìkìní ṣá, tó lọ́ fẹ́ kọ́lé sílé. Wọn ò jóúnjẹ gidi tó máa jẹ́ kókó wọn kó dúró re. Tó bá wá rí fíù tí okó ẹ̀ dúró jọ, nítorí Ọlọ́run, mo fọlọ́run ọba bẹ́ẹ̀, má tiẹ̀ complain pé ẹ kò fún mi lówó, ẹ kò fún mi lówó mọ́tò, ẹ ó láhùn, ó yẹ kó má ṣe kíní kan. Mọ̀ wípé n tó wà lábẹ́ ò wọ́pọ̀, kò wọ́pọ̀ tó bá fún ẹ. Torí mo réyàn tó fẹjọ́ sùn mí léni nísìn, ó nígbà tóun lọ ṣòkú nílé, ó ní boyfriend òun gbé òun dé airport, ó ló wá fún òun ní £40. Ó ní ó láhùn, ó nítorí ẹ̀ ló ń ṣe fẹ́ máa òun wò bóyá kò ń ṣe obìnrin. Mo wá sọ fún un, ó lóun then òun wẹ́ lòmíì. Mo wá sọ fún, mo ní boyfriend ẹ yẹn ṣó lóko? Ó ló lóko. Mo ní ṣó ń dún ẹ dáadáa? Ó ló ń dòun dáadáa. Mo ní ṣó ń dún ẹ dáadáa? Ó ló ń dòun dáadáa. Mo ló fún ẹ ní £40. Mo ní mi ò tẹ̀ ní fún ẹ ní kọ́bọ̀. Mo ní ṣó ń gbádùn okó ẹ? Ó ló ń gbádùn okó ẹ. Ṣé wọ́n níṣẹ́ lọ́wọ́? Ó ló níṣẹ́ lọ́wọ́. Náà òun wá ẹlòmíì, ó fẹ́ fìyẹn lẹ̀. Ọwọ́ máa ń kan wọ́n nílùú òyìnbó. Ó ṣe fílẹ̀ níbẹ̀. Ìwọ̀nba tẹ́ ọ bá fún ẹ, yóò ṣe ti fún ẹ ní £40. £40 is almost 100,000. Ó try. Ìwọ̀nba tó bá fún ẹ, yáà máa fọwọ́ bò ó, kó mọ̀ pé ó ń bu àṣírí òbu ara ẹ by sticking to one person. Ó ń bu àṣírí òbu ara ẹ, ó ń keep dignity ẹ by sticking to one. Ó ò lè máa sùn káàkiri in diaspora. Ọwọ́ máa ń kọ wọ́n, máa ń mọ́ra wọn. Kó wá wo ibì kan, kó máa nàka pé àwọn ọmọ yẹn ta ló ń do kíní kan, ló ń do tẹ́lẹ̀, mo ti dorí à ó mọ̀ kíní kan. Wọ́n bá tẹ̀ ní máa ní mo ti do ẹ rí. Kó jẹ́ ọ̀kan, kó jẹ́ okó kan lọ́mọ ẹ̀ mọ́. Tó bá tún wá fẹ́ lọ ní relationship outside ibi, fine, but not London kéré. America tiẹ̀ sì tóbi, but ìlú yìí o ò lè afford láti máa ṣe káàkiri, ṣe káàkiri, ṣe káàkiri. Àwọn èèyàn wọ́n máa mọ̀, wọ́n máa mọ̀. So tó bá ti lóko kan, gbàmú, má filẹ̀, máa manage ẹ̀. Ẹjọ́ máa manage ara yín. Ìjọ tó bá ní kó fún ẹ, ìjọ tí ò bá ní filẹ̀. Ìyẹn ò stop wọn náà láti ṣe nǹkan fún. O ò ṣe nǹkan fún, o ń fi kinní yẹn, o fi ń ra ìgbà padà fún rẹ, nítorí pé o ò fẹ́ jẹ́ kókó yẹn kó jábọ́ mọ́ ẹ lọ́wọ́. I'm telling you, otherwise kò ní pẹ́ tó fi máa sọ ẹ̀dá apẹ̀rẹ̀ àjàṣẹ́ ní diaspora o. Kò ní pẹ́ o. Mo sọ fún yín pé mo ní ẹnìkan tó bá wọnú party kan, bó ṣe dàbí ẹ̀gbin tó nígbà yẹn, àwọn bí ọkùnrin mẹ́rin níbẹ̀ wọ́n ti do kọjá. Ẹ dẹ̀ máa rí lójú àwọn ọkùnrin yẹn bó ṣe máa ń relate pẹ̀lú ẹ̀. Ẹ máa mọ̀. Even ní nǹkan tẹ́ máa gbọ́ ládùúgbò fún àwọn tó ń bá rìn, ẹ máa gbọ́, máa sọ pé òòyà ṣọ́ra, ẹni yóò ṣe ní tó lè bá rìn o, ẹni yóò ṣe ní tó lè ṣe kíní kan o. Àní ẹni tí mò ń sọ fún yín, mi rò pé bẹ́ẹ̀ ló ṣe mọ kódó o, ló ṣe ń dóko o. Bọ́n torí pé tán bá ti rí tán ti attach ẹ̀ mọ́ yàn, tán ti nínú àwọn Nollywood níjọ́ tán ti ń wá bí, mi ò mọ́ra mi o. I'm not saying I'm a saint o. Mo challenge ẹni tó bá lòun bá mi pàdé ní ibi function wọn rí, mi ò ń jáde. So ibi kan tí bá máa lọ, ah, àwọn èèyàn máa mọ̀ pé ibẹ̀ yẹn onítọ̀hún ṣe pàtàkì. Mi ò ń lọ fòròfòròfòrò káàkiri. Mi ò ń wáyàn lọ, mi ò ń wá mi wá. Àwọn tí n bá pè ní ọ̀rẹ́ mi bí irú ẹ̀ta tìjú, mo ṣe mọ̀ pé máa ń keep communication pẹ̀lú dáadáa, àwọn bíi mẹ́ta ni. Làfúnkì onípẹ́pẹ́yẹ sọnù, Àyìnkẹ́ Gòdì yẹn, mi ìtì ẹ̀ mọ́, ó ti pẹ́ tí mo ti bá yẹn sọ̀rọ̀, àti Táíwò. Táíwò náà ọmọ mi nìyẹn. Mi ò ń wáyàn lọ. Kò ṣe pé bí a mo jẹ́sẹ̀ bọ̀, mo kàn ń sọ wípé ó máa ń da kọ́bìnrin para ẹ̀ mọ́ díẹ̀. Ó máa ń da. Èmi ò ní òbò tó fi ń jó láńbébé o. Mo kàn feel wípé because mo ti rí àwọn obìnrin tó wá bá mi tí mo ti pààrọ̀ ọkùnrin bíi mẹ́ta fún.
The same place. Báwo ló ṣe fẹ́ survive? You be surprised ìjọ tẹ́ bá máa meet ara yín. And reason tẹ́ fi máa ń fi wọ́n lẹ̀, ó láhùn, ó láhùn, ó láhùn. Irú mentality wo nìyẹn? Ṣé ọkùnrin láti fún ẹ ní nǹkan ni? Ṣọkùnrin láti ṣe fún ẹni? Ẹ ti balẹ̀ ayé ìjọ ni mo ṣe sọ wípé kò sọkùnrin tó, kò sí obìnrin tó nífẹ̀ẹ́, tó kò sífẹ̀ẹ́ mọ́. Ẹ kúkú máa worship owó, ká mọ̀ pé owó lẹ fẹ́ fẹ́. Ṣọkùnrin láti fún yín ní nǹkan ni? Èmi tó bá ti lóko tó da lábẹ́, tó dẹ̀ respect mi, tó dẹ̀ fún mi ní peace of mind, it doesn't matter whether olówó ṣáà má disturb èmi, kí dẹ̀ rí pé òun ṣiṣẹ́, ò kì í ṣọ̀lẹ. You understand? It doesn't matter whether olówó àbó olówó. Tí n bá ti rí pé ìyà ò jẹ mí, ìyà ò dẹ̀ jẹ́, ò ní gba tọwọ́ mi. Tí mo bá dẹ̀ nágbára láti ṣe fún ẹ, máa ṣe fún ẹ. Tí mo bá lágbára lápò ṣe gbogbo ọkùnrin ló lè ní gbà. Àwọn ọkùnrin míì wọn ò ní agbára, pàápàá nílùú yìí. Ọlọ́run tètè máa ń gbọ́wọ́ obìnrin sókè jọkùnrin lọ. Àwọn ọkùnrin míì wọn kì í ṣe pé wọ́n ní ahun, bẹ́ẹ̀ wọn ò ní púpọ̀, so wọ́n máa ń reserve wípé until tó bá ní ìdẹ̀ tó necessary, tó ní ìdẹ̀ táwọn rí pé ó ní ìdẹ̀ làwọn máa fún ẹ. But wọn ò ní agbára pé, ah, gba £50 every week, gba £100 every month. Agbára yẹn ò sí fún wọn, torí wọn bá tí wọ́n ń gbà, wọ́n á sanwó ilé, wọ́n á sanwó gbá, wọ́n á sanwó àwo, wọ́n á fẹ́ ṣọmọ ọkùnrin, wọ́n á fẹ́ send owó sílé. So wọ́n máa ń keep ẹ̀ wípé tó bá really ní ìdẹ̀, tó bá ní ìdẹ̀, wọ́n mọ̀ pé ò kí sábà béèrè, wọ́n á go extra mile láti fún ẹ. Honestly, you will be surprised. Nígbà kan, nígbà míì máa ní, "Ọlá, ẹ sáré yá mi ní kan bẹ́ẹ̀." Obìnrin mi ò ní dá padà, bó ẹ má dá padà. Wàláì, mo fọlọ́run bá ṣẹrẹ́rì, kò ní bí mi. Bí n bá dá padà, Ọlọ́run kò ní bí mi. But èmi mo máa dá padà, torí pé mo máa ń wò pé number one, kò sí bí ọkùnrin mi ṣe fẹ́ ṣiṣẹ́ tó nílùú òyìnbó tó fẹ́ ní owó tó obìnrin mi lọ́wọ́. Remember, I do, mo máa ń ṣe nǹkan míì. Here is a man tẹ́ pé iṣẹ́ ẹyọ kan lòun ní o. Èmi níṣẹ́ nursing, mo níṣẹ́ nursing, mo ní àwọn iṣẹ́ social media, mo níṣẹ́ àwọn platform. Kí wá tún wá lọ máa nírú ọkùnrin yẹn lára. I mean, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin lẹ dẹ̀ rí bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ rí bẹ́ẹ̀. Kì í ṣe pé àwọn ọkùnrin yìí wọ́n ní ahun, bò wọ́n máa ń fẹ́ kó jẹ́ pé time tó bá ní ìdẹ, tó bá béèrè. Gbogbo wọn kọ́ ló ní ẹ̀mí gba £50 lóṣù, gba £100 lọ́sẹ̀. Gbogbo wọn kọ́ ló ní ẹ̀mí ẹ̀. Àyè ò sí fún wọn láti ṣerú ẹ̀. Àmọ́ wàá wò pé ẹ àyè ò sí fún ẹ láti ṣerú ẹ̀, ò wá ní ṣe fàájì, kó lè ṣe kó má ṣe fàájì. The fact pé àyè ò sí fún láti ṣerú ẹ̀ ò mean pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tó máa fi £20 dóbò kò gbúdọ̀ fi dóbò. Kò possible. Òbò is very very essential, it's important. It's bí oúnjẹ inú ṣe wà important fọkùnrin láti pààrọ̀ oúnjẹ, bẹ́ẹ̀ náà ló ṣe wà important fọkùnrin láti tọ́ owó pàjáwìrì òbò sílẹ̀. Yes, owó pàjáwìrì òbò, kì í ṣe òbò yẹn ló fẹ́ sanwó fún bẹ́ẹ̀ pé owó jẹ́ ń gbé ẹ lọ jẹ buffet, jẹ́ ń gbé ẹ lọ jẹun, jẹ́ ẹ lọ jẹun, kí nǹkan míì kó dẹ̀ di kí nǹkan míì kó lead to another thing, kó dẹ̀ di story. Owó yẹn láti wà nílẹ̀, torí ìgbà míì agro pàjáwìrì lè mú ọkùnrin tí ìyàwó ẹ̀ ò dẹ̀ ní wà available, àbí agro míì máa ń mú ọkùnrin tí òun ṣe agro mo fẹ́ dóyàwó, tó yẹ pé agro mo fẹ́ taste oúnjẹ míì ni. So owó òbò pàjáwìrì ó máa wà nílẹ̀. Kò wá bí pé kó wá máa sọ fọkùnrin pé ẹ olówó tó máa fi jáde, o olówó tó máa fún mi. Ó lè má lówó tó máa fún ẹ, kò mí pé kò lówó tó máa fi recreate. Kò mí bẹ́ẹ̀, kò mí bẹ́ẹ̀. Irú a máa ń ṣe nǹkan kan ní ọ́fíìsì, wọ́n máa ń pè ní dialogue. Nínú dialogue yẹn, tó bá ń béèrè question, máa béèrè lọ́wọ́ ẹ pé leisure, báwo ló ṣe feel nípa leisure time yẹn or leisure times ẹ, ṣé o ń gbádùn ẹ? Nítorí question yẹn mean wípé kí làwọn nǹkan tó ń ṣe, ṣo o feel láti ní more activities, àbí o wà okay bó ṣe ń spend leisure time ẹ? Tó o bá wà okay bó ṣe ń spend leisure time ẹ, a máa help ẹ láti connect ẹ mọ́ community connectors tí wọ́n máa tó máa láti explore àwọn other activities tó wà in the community tó lè get ara ẹ̀ involved. Because tí ọkùnrin ò bá kí ń recreate, tí ọkùnrin ò bá kí ń recreate, wàhálà máa máa ṣẹlẹ̀ sí wọn. Hello?
Hello?
Yeah.
Yeah, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yeah, Olúwafẹ́mi ló kàn mí from Nigeria.
Ṣé nǹkan tí mò ń sọ yé yín? So a máa béèrè lọ́wọ́ wọn pé báwo náà ṣe ń spend nínú dialogue yẹn, báwo náà ṣe ń spend leisure time, ṣé wọ́n enjoy nǹkan tí wọ́n ń ṣe? Tí wọ́n bá need ẹ̀, a máa béèrè lọ́wọ́ wọn pé ṣé wọ́n need more activities. So which shows pé owó activities fún ẹni tí ò bá need èèyàn tó máa guide ẹ̀ of activities, owó ẹ̀ láti wà. Kò dẹ̀ nínú owó activities kó ná fún ìwọ because ó ń ṣiṣẹ́ tiẹ̀. When a woman is working, ẹ má máa jẹ́ ká máa expect too much from the man. Mi ní pé kó má ṣe o, mi ní kọkùnrin má wà respect, pàápàá nílùú òyìnbó. Má dúró pé dandandan láti fún ẹ. Tó bá béèrè, ọkùnrin tí ò bá láhùn, tó bá béèrè lọ́wọ́ ẹ̀ tó kì í béèrè tẹ́lẹ̀, á fún ẹ. Pé ó lè má ní agbára láti máa fún ẹ every month, every week, every time, because ìwọ náà ń ṣiṣẹ́, and most of us la ní iṣẹ́ tó dá lọ́wọ́ ju ẹni tá à ń date lọ, ọ̀pọ̀lọpọ̀ obìnrin. So o tó bá wá ní okó lọ́wọ́ tó gidi, wà wá tìtorí pọ́n nǹkan change tó máa fún ẹ, wà wá lose okó yẹn, wà tún lọ bẹ́ẹ̀ lòmíì. Tó bá wá lọ bẹ́ẹ̀ lòmíì tó lówó lọ́wọ́ tó lù ẹ́ tẹ́lẹ̀, of course ẹni tó lówó lọ́wọ́ máa lù ẹ́, ó máa gbé ẹ jù ú lẹ̀ ní kò sí nǹkan tó fẹ́ fi special lójú ẹ̀. Ẹni tí ò ní, ó tiẹ̀ sì lè máa pamper ẹ. Ẹni tó ní, o ò lè stop ẹ pé kó má rìnrìn tó fẹ́ rìn. Tó bá wá gbé ẹ lẹ̀ tó filẹ̀, wàá tún lọ bẹ́ẹ̀ lómi ní the same community, ní the same ìlú, o ò ní pẹ́ dapẹ̀rẹ̀ àjàṣẹ́. So ẹ jẹ́ ká wà very very careful. Ìyẹn gbọ́ tìta òjókòó. Ẹ má gbàgbé, ẹ̀yin obìnrin UK, America tẹ́ fẹ́ matchmaking, ẹ kọ sí mi. Mo ti ní group already and I have some people there. Ẹ̀yin ọkùnrin tẹ́ ń pè mí náà, mi ò gbàgbé yín. Ẹ jẹ́ káwọn obìnrin pọ̀ dáadáa, màá lè máa fi picture yín síbẹ̀. Mi ò fẹ́ kọ́ ẹ̀yin àtobìnrin pọ̀ nítorí àwọn obìnrin míì wọ́n fẹ́ different relationship from obìnrin àtọkùnrin, and you cannot stop them. It's what is acceptable in this country. We can't speak against it. We can't talk against them. So tó bá ní wọ́n fẹ́, I may not be party to it, but tó bá wà nínú group tó find obìnrin míì tó wà pleasant, tó wà pleasing sí, fine. But èmi kọ́ ni mo máa, mi ò ní wọ́n á mọ bó ṣe máa get ara wọn. Bó bá dẹ̀ pé kí n introduce ara wọn kò ní, wọ́n á mọ bó ṣe máa carry on. But this strictly group yẹn ó wà fún pé tọkùnrin bá wá bá mi, I just pick your picture and put it there. Whoever likes you there, ìwọ tó bá rí picture ọkọ ẹ, o ò lè sọ̀rọ̀, torí tó bá sọ̀rọ̀, tọkọ ẹ bá wá sọ fún mi, tó bá bí mi, màá ní kó bí ẹ kí ni ìwọ náà ń ṣe nínú group yẹn. So you have to keep quiet. You have to keep quiet. Ó ní nǹkan tí mo fẹ́ sọ. Uncle mi kan pè mí lénìí. Uncle mi yẹn is over 60. Wọ́n wá ní ọmọ kan tí wọ́n ń date ní ọmọ yẹn 29. Mo fún wọn ní advice kan nígbà tí mo bá wọn sọ̀rọ̀ tán, orí wọn sílẹ̀ ni. Mo máa sọ̀rọ̀ yẹn láàárọ̀ la. Mi kò ní da, it doesn't make any sense kí show máa gùn jù mọ́. Ẹ rí i pé mo ń try láti avoid calls. Mi ì fẹ́ pick calls. So tó bá ti di ọ̀la, màá wá sọ nǹkan tí ó ṣẹlẹ̀. Màá lè fi advice ẹ̀yin 68 plus tẹ́ ń ṣe mistake, tẹ́ lówó lọ́wọ́ or tẹ́ ní change díẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ̀ níyàwó, tẹ́ wá ń ṣe mistake kan, màá wá sọ fún yín. Àjọ máa máa gbára wa ni, torí pé èèyàn kò gbúdọ̀ kúrò láyé fẹ́nìkan. Àjọ máa máa gbára wa ni, àdẹ̀jọ máa máa kọ́ra wa lẹ́kọ̀ọ́. Mo wá bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi wo Urgent 2K lórí YouTube. Ẹ dẹ̀ lọ bá mi download ẹ̀ ní all digital platforms. Ó wà lórí iTunes, Apple, ó wà lórí Spotify. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ lọ bá mi download ẹ̀, Urgent 2K by Yinka TNT. Ẹ dẹ̀ kojú lọ́nà adùn àti olólùfẹ́. Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ rí pé mi ò kí ń tọrọ owó, mi dẹ̀ kí ń gbé kíní mi síta. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kọ́ tẹ́ lè fi assist mi, tí ẹ lè fi appreciate mi for the years tí mo ti ń ṣe kíní, tí a lot of you lẹ dẹ̀ ti gain lára mi, a lot of you lẹ ti gbọ́n, a lot of you lẹ ti mo ti save ẹ kíní yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ lọ bá mi wo Urgent 2K lórí Yinka TNT YouTube channel. Ẹ lọ bá mi download orin ẹ, audio ẹ lórí all digital platforms. I beg you in the name of God. Pàápàá ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ni mo fi support o. Ẹ ire o, ẹ kúrọ̀lẹ́. Ẹ má dẹ̀ gbàgbé ilẹ̀ Danabit. For those of you calling me pé kí n send account mi, mo ti send account mi fún yín. Promo ilẹ̀ yẹn tó ní 1.5 tó wà ní Mòwe yẹn, ó máa tán níjọ́ Wednesday. So whoever tó bá sì fẹ́, is 1.5 now. Ó máa fi di Thursday, á di 2.5. Ẹ kúrọ̀lẹ́, ó dàárọ̀.